A Germany-based Yoruba man has narrated how he narrowly escaped being jailed unjustly in Murtala Muhammed Airport, Ikeja, Lagos. According to him, he arrived at Murtala International Airport with his luggages only to realize one was missing. The management of the flight he boarded, Turkish Airways, assured him that his luggage would be found. On hearing that, he left for home only to be called at midnight around 1 a.m. that his luggage had been found. This was rather suspicious and dangerous for him to leave the house for the airport at such an ungodly hour. Instead, he went to the airport the next morning at noon only to get the wrong luggage, but with his tag. How was that possible? He got so confused whilst trying to fathom the situation, he got surrounded by NDLEA who wanted to get him arrested. Here is story to get full details.
Program yìí is a life story mo ń sọ fún yìí.
À ń gbọ́ yín sà.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní ìgbà tí mo dé Èkó, Murtala Airport, Murtala Airport, Murtala Airport, ẹ̀bá ẹ̀mẹ́ta mo sọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé báàgì mi tí mo gbé kúrò, mo wá kan tèmi rí o. The biggest one tí ìyàwó nǹkan tí ìyàwó mi kí n kó fún family òun ẹ̀, àwa báàgì yẹn àárẹ̀ òun Turkish Air ni. Wọ́n bá ṣe kí ni, wọ́n bá gbé ìyẹn àwọn Turkish Air, wọ́n ṣáà ní pé òkè tó bá di second day, àwọn àwa báàgì yẹn, kí n má bínú. Ok, kò sí wàhálà. Wọ́n ṣáà fún mi ní brush kọ̀ọ̀kan ẹ̀gẹ́ mi. Mo ti dé Ìkẹjà ẹ́ nílé ọ̀dọ̀ mi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n bá pè mí ní nǹkan bí aago 1:30 lóru pé kí n máa bọ̀, pé àwọn ti rí báàgì mi. Ah ah, 1:30 lóru kẹ̀ náà, 2:30 lóru. Ah, mo ní no, mi lè lọ sí anywhere mọ́, mo sorry, màá wá ní àárọ̀ ọjọ́ kejì. Ó bá dé nǹkan bíi 12 lọ́sàn-án, mo bá lọ sí Nigeria Airport. Mo ṣe dé Nigeria Airport, mo lọ sí cargo department ọ̀nàkó. Báàgì mi ni mo fẹ́ wá gbà, wọ́n pè mí lánàá ni o. Ǹjẹ́ jẹ́ nǹkan bá dé, wọn ní báàgì mi nìyí. Ah, báàgì mi kọ́ rèé náà, báàgì mi kọ́ rèé, èmi kọ́ mo ní báàgì yìí. Kí n tó mọ nǹkan tó ṣe, mo ti rí àwọn ND N N N N N N D N D NDL àbí
NDLEA.
NDL. Mo ti rí custom, mo ti rí mobile, mo ti rí àwọn SS, wọ́n ti surround mi. Ah, kí ló dé? Mo ṣàgbọ́ tí yẹn dà pé kẹ́yìn wàláì wọ́n náà Babalọ́lá ni. Ah, Babalọ́lá bàyí bàbá wàláì, ah, this man ẹ wọ́n ṣà ń sọ lábẹ́lẹ̀ pé náà ẹni yìí, ah, ó tí o, ó tí o, ó tí o, ó tí o, ẹgẹ́ mi ẹ ó tí o, ó tí o. Wọ́n yẹn ṣe fa ẹ̀yìn kí ló ń
Ṣé kò sí tag lára báàgì yín kẹ́ ẹ tó bọ̀dì?
Àní Tag mi, tag tí mo gbé kúrò ní Germany torúkọ mi wà ń bẹ̀, òun náà lẹ̀ mọ́ báàgì tí ì ṣe báàgì mi. Kí ni mo fẹ́ fi wẹ̀ mọ́? Wọ́n bá ní gbé báàgì, mo ní báàgì mi kọ́ rèé. Ní ìkànnà Haúsá yẹn wá sọ fún mi pé, ah, báàgì mi kọ́, orúkọ mi ló wà ń bẹ̀ yìí náà. Ah, kí n mú pálí mi wá, mo bá fi pálí mi wọ́n, kí n má kọ́ tí má fa ọ̀rọ̀ gùn. Ṣé ń gbọ́ mi? Ǹjẹ́ jẹ́ mọ̀ ẹ́ pé Ọlọ́run Lódùmarè ló yọ mí àtòrí bàbá mi àti ìyá mi, ẹ̀wọ̀n ní ìbá wà lẹ́ni o. Wọ́n bá ṣí báàgì yẹn, bèbè, kí ló wà nù báàgì ẹ́? Ẹrù ló wà nù báàgì o. Ẹrù ló wà nù báàgì o, ẹrù ló wà nù báàgì. Mo bá lọ sí Turkish Air, mo bá bẹ̀ sí bá ní máa ṣe wá dáhùn pé, ah, ó ní irú mi kẹ̀ pé kí ni evidence, pé kí ni evidence pé mi kọ́ mo dé báàgì? Ah, mo bá rántí mo, ah, mo ya fọ́tò báàgì mi kúrò ní Dusseldorf Airport. Ó ní ọ̀ǹda, mo bá fi wọ́n. Ṣé ń gbọ́ mi? Mo bá fi wọ́n. Ah, mo bá ní, "Yes o, this is not the bag o." Ó rí date, ó rí everything ẹ́. Wọ́n pe máa kan wá, máa yẹn bẹ̀ sí ń wò ó, bẹ̀ sí ń wò ó, tó kìí ṣòro mọ́, ọ̀sán gangan ló ti yẹ mẹ́yẹn ẹ́. Kánò òru ni wọ́n lè ṣe irú alẹ́ tí mo dán ní padà ẹni kánò kẹ́ni ó lè di nǹkan míì. Wọ́n bá ṣe kí ni, wọ́n ṣáà yẹ̀wò yẹ̀wò títí máa padà pé, ah, ó ní, "Mr. Bọ́lá, congratulations, orí ìyá ẹ wà lẹ́yìn ẹ." Ó ní kò ní kí n lọ sí Turkish Air, kí n lọ declare lost luggage. Mo bá lọ síbẹ̀, mo bá bẹ̀ sí ń bá wọn fa wàhálà, wọ́n bẹ̀ sí ń bá wọn fa wàhálà. Ọdún àdìrẹ́ ẹ̀ náà wọ́n sọ damage o. Wọ́n sọ damage o. Mo bá sọ fáwọn team bàbá Ọbásanjọ́, wọ́n bá wọn fa wàhálà tó ní agbára sà. Àṣẹ Ni máa kan lára àwọn Haúsá wọ́n dà pé kí n jọ kí n bá òun sọ fún, torí ìyá òun Yorùbá ni, ìyá òun tó bí òun Yorùbá ni, pé kí n jọ kí n bá òun sọ fún àwọn ọmọ Yorùbá tó bá ń bọ̀ ńlé ẹ́, kí wọ́n jọ kó máa ya fọ́tò báàgì wọn, pé àìmọye èèyàn báyìí tó ti wà lẹ́wọ̀n àbí tó máa ní kó padà wá lóru ẹ́, òru yẹn wọ́n ti gbé lọ nìyẹn o. Ọ̀ ẹlòmíì akọ̀wà ọ̀rì pé kò náà tẹ̀ gbé báàgì ẹlòmíì, ó ti yín bẹ́yẹn, á gbé báàgì ẹlòmíì báyìí o, wọ́n á kọ̀ padànù ni. Ọ̀ tó máa ń bọ̀ lóru yẹn, wọ́n fi pa àbúrò ló ti wá ẹ̀jẹ̀ mi, wọ́n á kọ̀ padànù ni. Bẹ́ẹ̀ ni o, wọ́n máa yẹn mo in fact, ó dùn mí fún irú èèyàn báyìí o. Ó dùn mí fún màtí mo tẹ̀ ń ṣe ṣó.